Ẹ kú dídí àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti pè fún ààbò fún àwọn ilé ẹ̀kọ́ àti ètò ẹ̀kọ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin Shehu Sani ni ó ti sọ di mímọ̀ wípé ọjọ́ tí aṣòfin Natasha yóò padà ni kò tíì ní ọjọ́. Ẹnìkan tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu ló jẹ́ èyí tí ó kún fún àwọn ọmọ Yorùbá àbí ẹni tó bá ti ní orúkọ Yorùbá. Àwọn mọ̀lẹ́bí olóògbé gbajúgbajà oníṣòwò kan ni wọ́n ti kọminú látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń tẹsẹ̀ dúró láti rí ọwọ́ tó àwọn tó ṣiṣẹ́ láabi náà. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ààrẹ orílẹ̀-èdè France Emmanuel Macron ni ó ti ń dọdẹ ẹni tí yóò jẹ́ alákòóso àgbà tuntun fún orílẹ̀-èdè náà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, agbábọ́ọ̀lù tẹ́lẹ̀ rí fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Haruna Lukman ló ti sọ di mímọ̀ pé òun kò ní fi ààyè gba àwọn èèyàn rẹ̀ láti kópa níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ mi lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Ààyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ẹni tí ń ṣe obìnrin àkọ́kọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà, Aṣòfin Olúrẹ̀mí Tinubu ló ti pè fún àjùmọ̀ṣe ìgbìyànjú láti ṣe ààbò fún ètò ẹ̀kọ́ àti àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kọ̀-ò-jọ̀kan káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, nígbà tí ó ṣe àpèjúwe irúfẹ́ ìgbésẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tó jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún ọjọ́ iwájú tó dára fún orílẹ̀-èdè Nàìjíríà. Aṣòfin Olúrẹ̀mí Tinubu tí ó ti fi ìgbà kan rí jẹ́ olùkọ́ ní ó pèpè yìí lọ́jọ́ Ìṣẹ́gun nínú ọ̀rọ̀ tí wọ́n fi ń sàmì sí àyájọ́ ààbò fún ètò ẹ̀kọ́ lọ́wọ́ ìkọlù. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé èyí tí wọ́n ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọdún yìí ló ní àkọlé àwọn ìṣòro tí ètò ẹ̀kọ́ ń kojú. Gẹ́gẹ́ bí ìyàwó ààrẹ ṣe ti wá sọ di mímọ̀ pé àkọlé yìí òun ni ó ti pe gbogbo àwọn èèyàn sí àkíyèsí àwọn ìgbésẹ̀ kan tí wọ́n gbọ́dọ̀ gbé láti rí pé ààbò tó dájú wà fún ètò ẹ̀kọ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú wípé ètò ẹ̀kọ́ ló jẹ́ ohun tí ó ṣe pàtàkì fún wa ní orílẹ̀-èdè Nàìjíríà, tí a bá sì kùnà láti ṣe ààbò fún wọn, ó ṣeé ṣe kó máa fi ọjọ́ iwájú orílẹ̀-èdè Nàìjíríà sínú ewu. Ó dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn àjọ bíi àjọ UNICEF, UNESCO àti àwọn àjọ mìíràn tí wọ́n mú ọ̀rọ̀ ètò ẹ̀kọ́ lókùnkúndùn fún ìgbìyànjú wọn láti rí pé ètò ẹ̀kọ́ jẹ́ ojúlówó fún àwọn ènìyàn. Ẹni tí ń ṣe aṣòfin tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Nàìjíríà Shehu Sani òun ni ó ti dá sí ọ̀rọ̀ awuyewuye láàrin ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà àti aṣòfin obìnrin Natasha Akpoti-Uduaghan látàrí bí wọ́n ṣe ń jẹ ọ̀rọ̀ rẹ̀ lẹ́nu wípé yóò máa padà nínú oṣù yìí. Sani ẹni tí ó wá sọ di mímọ̀ wípé ẹni tí ń ṣe aṣòfin obìnrin yìí ní ìgbà àti àkókò tí yóò padà sí ilé-ìgbìmọ̀ aṣòfin ni kò tí ì fi ìdí múlẹ̀ nígbà tí ẹjọ́ kan ṣì wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó kọ sí inú ọ̀rọ̀ tó fi léde wípé ṣáájú ni àwọn ọ̀rọ̀ kan ti wà ní ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn, àfi tí wọ́n bá yanjú ọ̀rọ̀ yìí ni a tó lè mọ ọjọ́ àti àkókò tí aṣòfin náà yóò padà. Bí ẹ kò bá gbàgbé, ilé ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́ Ìṣẹ́gun tako ìpadàbọ̀ ẹni tí ń ṣe aṣòfin obìnrin Àpótí Natasha Uduaghan nígbà tí wọ́n gbọ́ wípé ó fẹ́ padà nígbà tó bá darí dé láti ilẹ̀ òkèrè. Bí ẹ kò bá gbàgbé wípé aṣòfin Àpótí Uduaghan yìí tí ń ṣojú fún àárín ìpínlẹ̀ Kogi ni ó fi tó wọn létí pé ohun tí wọ́n fi kan òun gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ ni yóò tẹnubọ epo ní ọjọ́ kẹrin tí òun sì máa padà sí ilé ìgbìmọ̀ aṣòfin tí òun bá ti ìlú London dé. Níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé àfi tí wọ́n bá rí ìdájọ́ gbà láti ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kan tí lè sọ bóyá aṣòfin náà yóò padà àbí kò ní padà.
Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kaduna, El-Rufai, òun ni ó ti sọ di mímọ̀ wípé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu òun ni ó kún fún àwọn ènìyàn tí wọ́n ní orúkọ Yorùbá nìkan, èyí tí àwọn ènìyàn fi ń bu ẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé ó ń rọlé apá kan dápá kan sí nípa ti bí ó ṣe ń ṣe ìṣèjọba rẹ̀. El-Rufai, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ lásìkò tó gba àlejò àwọn olóyè kọ̀rìnkọ̀rìn nínú ẹgbẹ́ òṣèlú SDP àti àwọn ènìyàn mìíràn ní ìlú Imo, ìpínlẹ̀ Imo. Níbẹ̀ ni ó ti sọ di mímọ̀ pé ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n ti kùnà, ni wọ́n ti já àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kulẹ̀ nípa ti bí wọ́n ṣe ń ṣe pẹ̀lú ìṣèjọba wọn. Gẹ́gẹ́ bó ti ṣe wá sọ di mímọ̀ wípé wọ́n ti sọ orílẹ̀-èdè Nàìjíríà di ìtẹ́ òkú, wọ́n ti mú ọ̀pọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wọnú ìṣẹ́ àti òṣì. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé gbogbo nǹkan ni ó ti gbé owó lérí, ayé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kò ní àtúnṣe mọ́ látàrí bí ẹni tí ń ṣe ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe ń ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ẹni tí ó wá jẹ́ gómìnà àná yìí ni ó wá sọ di mímọ̀ pé ní báyìí tí òun ti darapọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú ADC, ìgbàgbọ́ wà wípé àwọn ẹgbẹ́ òṣèlú bíi PDP, SDP ni wọ́n yóò ṣe bẹ́ẹ̀ máa darapọ̀ mọ́ àwọn láti gba àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ lọ́wọ́ àwọn èèyàn bíi ti ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹbí olóògbé gbajúgbajà oníṣòwò ní ìpínlẹ̀ Ògùn Adémọ́lá Àlàdé tí àwọn ènìyàn gún pa dé ojú ikú ni wọ́n ti ń kọminú látàrí bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe ń tẹsẹ̀ dúró láti fi ọwọ́ òfin mú àwọn ẹni wọ̀nyí. Bí ẹ kò bá gbàgbé wípé arákùnrin yìí ni wọ́n ṣekú pa sí ilé rẹ̀ nínú ọdún tí a wà yìí, kó tó di pé àwọn tí wọ́n jọ ń gbé àdúgbò ṣe àwárí òkú rẹ̀ lẹ́yìn tí wọ́n rí fún ọjọ́ péréte. Iléeṣẹ́ ọlọ́pàá tí wọ́n sì fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ikú ẹni tí ń ṣe gbajúgbajà oníṣòwò náà. Gẹ́gẹ́ bí alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá Ọmọlọ́lá Òdútọ́lá ṣe ti fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀. Ọ̀kan lára àwọn mọ̀lẹ́bí olóògbé ni ó ti wá sọ di mímọ̀ wípé ìgbésẹ̀ tí àwọn ọlọ́pàá ń gbé lórí ọ̀rọ̀ náà ni kò tí ì yé àwọn látàrí pé wọ́n ń tẹsẹ̀ dúró. Gbogbo ìgbà tí àwọn bá pè wọ́n, wọn yóò máa sọ fún àwọn wípé àwọn ò tí ì rí nǹkan kan lórí ọ̀rọ̀ náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ di mímọ̀ pé eléyìí ló jẹ́ ohun tí ń kọ àwọn lóminú lórí ìgbésẹ̀ tí ìjọba ń gbé, iléeṣẹ́ ọlọ́pàá ń gbé lórí ọ̀rọ̀ náà. Bí ẹ kò bá gbàgbé, irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí ni ó wáyé sí ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ adarí ẹ̀ka ètò owó níná ní ìpínlẹ̀ Ògùn, Táíwò Oyèkánmi, tí wọ́n ṣekú pa lásìkò tó ń darí bọ̀ láti ilé ìfowópamọ́ nínú oṣù kọkànlá ọdún 2023. Láti bẹ̀ náà ni a ò tí gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ yìí. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, gẹ́gẹ́ bí alákòóso àgbà lórílẹ̀‐èdè France François Bayrou ṣe fi ìwé òun kò ṣe mọ́ nínú ìṣèjọba ààrẹ orílẹ̀‐èdè ti France Emmanuel Macron lọ́jọ́ Ìṣẹ́gun. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ wípé wọ́n ti ń finá mọ́ ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀‐èdè náà láti rọ́pò ẹni yìí láìpẹ́, kí wọ́n sì wá ojútùú sí làásìgbò tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò òṣèlú ní orílẹ̀‐èdè France. Ní ọjọ́ Ajé àná ní Bayrou ti fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ láti sọ di mímọ̀ wípé òun ti kọ̀wé fi ipò sílẹ̀ gẹ́gẹ́ bí alákòóso àgbà ní orílẹ̀-èdè France. Bó tilẹ̀ jẹ́ wípé wọn kò fi léde, ṣùgbọ́n ẹnìkan láti inú mọ̀lẹ́bí rẹ̀ tó súnmọ́ dáadáa ni ó sọ di mímọ̀ wípé àná òde yìí ni arábìnrin yìí lọ fi ìwé pé òun kò ṣe mọ́ sílẹ̀ fún àwọn ènìyàn tó kàn. Ó ti sọ di mímọ̀ sí iwájú tẹ́lẹ̀ wípé òun yóò máa fún ẹni tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè náà ní irúfẹ́ ìwé yìí. Eléyìí ni wọ́n fi wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé arábìnrin náà ti ṣe ohun tí ó sọ, tí wọ́n sì sọ di mímọ̀ wípé Emmanuel Macron, ààrẹ orílẹ̀-èdè náà, ni ó ti ń wá gbogbo ọ̀nà láti wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí ń kojú ètò òṣèlú orílẹ̀-èdè France. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù ọwọ́ àárín gbùngbùn fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles Haruna Lukman ni ó ti sọ di mímọ̀ wípé òun kò ní fi àyè gba ọ̀kan àbí ẹnì kejì nínú mọ̀lẹ́bí rẹ̀ láti kópa níbi ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà. Haruna Lukman, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan wípé ìdíje líìgì orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kù díẹ̀ káàtó fún nípa ti àwọn ọ̀nà tí wọ́n ń ṣe àgbékalẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ wọn. Gẹ́gẹ́.
Bí ó ṣe mú àpẹẹrẹ láti bí ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù Rivers FC àti Ìkòròdú City, ó sọ di mímọ̀ wípé ìdíje orílẹ̀-èdè Nàìjíríà ni kò dára tó, wípé àwọn nǹkan wà tó kù díẹ̀ káàtó, àti wípé wọn kì í mọ iyì àwọn tí àwọn ti lọ sí ilẹ̀ òkèrè tí àwọn bá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kí wọ́n máa fún àwọn ní ọlá àti iyì tó fi mọ́ ẹ̀yẹ tí àwọn nílò. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ wípé tí àwọn bá padà wá sí orílẹ̀-èdè Nàìjíríà láti wá máa gbá bọ́ọ̀lù jẹun lórílẹ̀-èdè Nàìjíríà, ohun tí ò tó nǹkan bí owó ni wọ́n fi máa ń lọ àwọn, pé eléyìí kò bá ojú mu tó. Eléyìí ni òun rí tóun tún rò pọ̀ pẹ̀lú àwọn nǹkan lóríṣiríṣi láti sọ di mímọ̀ pé òun kò lè gba àwọn èèyàn rẹ̀ láti kópa níbi ìdíje líìgì ti orílẹ̀-èdè Nàìjíríà. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tún máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ Òtàláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí etí gbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàbìtì.